Oore ní ọ̀rọ̀ fún yín láti sánmà, òjò àlùbáríkà. Wa yumdidukum bi amwalin wa banin wa yaj'al lakum jannatin wa yaj'al lakum anhara. Nǹkókó yẹn wà jáde dáa, ẹ wà lólọ́ àrísìkí rọrùn. Á bẹ̀rẹ̀ pé ìsìnkìfọ́ọ̀rù máa ń fa ìṣẹ̀mí gidi wá fún yàn. Ìjà rẹ̀ láti tọrọ àforíjì, ṣé kálukú wa tọrọ rẹ̀ sáà tó máa ríra wa gẹ́gẹ́ bí ẹni pé wà nílò Ọlọ́run wa. Kódà àwọn àbáni fún yàn tíkẹ́ẹ̀tì àlùjẹ́ náà má wọrí, má ṣe léyìn tó bá déwájú Ọlọ́run á gbé Ọlọ́run lè béèrè bẹ̀rẹ̀ pé àwọn àtọ́lọ́run ní ẹ ti jọ ṣe ní tiẹ̀ parí. Bákan náà níparí, in tó tún lè jẹ́ solution tá a bá ti tọ àwọn nǹkan tá a sọ yìí, kathratu du'a, ẹ wá àdúrà ńlera ńlẹ̀ ni. Tádùá bá gbà tán, agbára aládùn ìka o. Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ó ní ìdí àdúrà lẹ́yìn ìgbà tá a bá ti ṣe gbogbo nǹkan tá a sọ. Àsìkò tá a wà, àsìkò òníra ni ká máa bẹ lọ. Allahumma la sahla illa ma ja'altahu sahla. Nínú àdúrà tánàbí fún àwọn sọ̀hábà pé tí nǹkan bá le, ẹ máa ṣe Allahumma la sahla illa ma ja'altahu sahla wa anta taj'alul hasana idha shi'ta sahla. Ká máa pọ̀ ládùúà, Ọlọ́run ṣetán láti mú ìnira kó fún wa. Bí ò bá tiẹ̀ tí bá ní ká ti gbogbo ẹ̀, ok, nígbà mọ̀ pé àwa gẹ́gẹ́ ní pọ́blẹ́mù ara wa o. Dọ́là ti wọ́lẹ̀ bọ̀ sí nǹkan wọlé Nàìjíríà, nǹkan wọlé, dọ́là ti wọlé dáadáa. Nígbà dọ́là bá lé ₦1 báyìí, nǹkan ó lè sí i. Ọwọ́ á wálẹ̀ ní wàlẹ̀ gidi tí èso ọ̀rọ̀ ₦500 ló fi wálẹ̀. Ó yẹ ká ti máa jèsè ní gbẹdẹmukẹ. Kálukú wá ń sọ pé ọjà tá a rọ̀ wọ àti ìta. Ìjọ dọ́là sí wọn ọkẹ́ pé náà ni pé ṣe ẹgbọ́n pé dọ́là ti di iye báyìí, ọ sáré fowó lówó ọjà rẹ̀. Ṣèjọba èèyàn, ṣèjọba nù, ìjọba kọ́, àwa là ń ṣera wa. Níparí, Ànábì sọ̀rọ̀
Sallallahu alayhi wa sallam.
Ọwọ́ masjidu Bani Muawiya ǹjọ́ kan, ànábì wa kọ̀ wọlé, ọwọ́ ń ṣe náfìlà. Àwọn sàbí bá sáré tó sẹ́yìn rẹ̀ pé káwọn ọ̀gá àlùbáríkà ànábì. Wọ́n bá tó sẹ́yìn rẹ̀ bóyá sálámà báyìí, ànábì bá tọwọ́ báyìí, nígbà ń ṣàdúrà, ń ṣàdúrà, ń ṣàdúrà, ń ṣàdúrà, ọkàn kàwọ́ lẹ̀ lójú rẹ̀ wá kán. Ó wá wẹ̀yìn aṣàbí ní kí ló dé? Ó ní mo bẹ̀ lọ́wọ́ mi táwọn ìgbà tí ń dákọ̀ àlùmọ̀ àti Muslim àti wàmọ́ àlùmọ̀ ànábì o. Lájọ́ tọ́lọ́run ti gbá ànábì dìde ló ti sẹ́ báyìí, gbogbo apáta ọmọlẹ́yìn ànábì ni wá. Ọlọ́run, àwọn àlùmọ̀ mi má bá ń pa wọ́n rẹ́. Bí Ádámù ẹgbẹ́ rẹ̀ náà ni wọ́n pa lẹ́kún. Ó fi ẹ̀kọ́ lókùrú bàtà bá ń jẹ́bìtì náà fúnra wa, àánú Ọlọ́run ọmọ jìnnà. Àwọn ọmọ jẹ́bìtì náà fúnra wọn, àwọn náà wọ́n máa ba yí ara wọn jẹ́. Ṣùgbọ́n bá a ṣe wá ń lò ó lọ, àmọ́ ẹ̀gbọ́n náà títí bàdàwọ̀ wọn ọba kún bẹ́ẹ̀, ìyẹn ò dá lójú pé àwọn kún bẹ́ẹ̀ bàdàwọ̀ ìjọ kan gẹ́gẹ́ bí mùsùlùmí pé bàdàwọ̀ ọba tiẹ̀ kú ò ìwà nílọ pàdé Ọlọ́run pẹ̀lú ẹni tó jẹ́ yí pé ìwà gbébìnú rẹ̀ pàdé rẹ̀ tó wà ní ìgbọ̀ lẹ́rú. Nítorí yẹn bá ti pajúdé, àdánwò títọ́ o. Ká máa wá bẹ náà, ká máa dúnú, ká sì gbà yí pé jọ́ka àdúrà wọ́n gbà. Inú Olúwa wa ń tún mú kí lónà bí ìjàmbá tí a bá ti ń ṣe iyèméjì kẹ wà láìpẹ́ tí mi wà ìrò pé mo lè kọ́lé máa gbẹ mo sì wà, òun kò sì ní rí kọ́ mọ́ ibi ẹ̀ máa fọlọ́ rẹ̀ sí ni. Ṣùgbọ́n tó gbà pé wà láìpẹ́ ń ta cement ní 20,000, yìí máa rí tèmi ṣe. Ìyẹn nǹkan Ọlọ́run kọ́kọ́ ní ìdìnnà tó o bá ti lè gbà bá wọn, ayé ẹ ti rọrùn. Àfààní Ọlọ́run, àfi ìjọ kan so rẹ̀ bẹ́ẹ̀ ibi tí gbogbo Ọlọ́run bá ní bẹ́ẹ̀.
Amina.
Àwọn àbáwálẹ̀ Yorùbá wọ́n ní Ọlọ́run gbọ́, dákunjọ́ jàre, ṣe ń tó ṣe ní ọ̀fẹ́. Ọlọ́run dákunjọ́, wọn láàjọ kan so rẹ̀, wọn láàgbọ́dọ̀ ńlá ìlà ìlà. Gbogbo ojú tó wà nílẹ̀ àtòjú tí ń wò wá, àtẹni tí ó sì bí àtẹni tó wà ń bì, Ọlọ́run má fara ní nìkọ̀ọ̀kan wa.
Àmín.
Ìgbésí ayé wa, Ọlọ́run bá ní bẹ́ẹ̀, wọn láàjọ kan so rẹ̀. Lakal hamdu ya rabbana kama yanbaghi li jalali wajhika azim sultani. Allahumma nas'aluka tayyibat wa fi'l al-khairat wa tarka al-munkarat wa hubb al-masakin wa an وتجعلنا وإذا أردت في عبادك فتنة أن تكبرنا لك منها غير مفتونين. اللهم إنا نسألك حبك وحب من يحبك وحب عمل يقربنا إلى حبك. اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. سبحان ربك رب العزة عما وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Jazakumullahu khairan jazaa. A kí àwọn lẹ́tọ̀ọ́ àwọn.
Wọ́n ti ń kájú.